Ó yẹ wá báyìí tó. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí.
A kí wọn o.
Urgent ni, urgent information lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká kọ́kọ́ kí gbogbo múmìnì àti múmìnà, ìyẹn gbogbo àwa tí à ń gba àwẹ̀ Ramadan, wípé a kú dédé àsìkò yìí. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀, òun náà ni yóò parí ẹ̀.
Àmín, àmín Ọlọ́run.
A gba ìpè pàjáwìrì la lè pè é, ká sọ pé ìpè pàjáwìrì. Mo gba ìpè látọ̀dọ̀ ẹnìkan tí mi ò ní dárúkọ. Ẹnìkan mi tí ì fẹ́ dárúkọ onítọ̀hún. Onítọ̀hún ló pè mí pé Haji Quadri Hamzat, wọ́n níbo ni ọ̀rọ̀ justice for Mohbad ń lọ? Mo ní kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀, pé ṣe bí inú àwẹ̀ la wà. Ẹni pé mi gan mo sweat gan, torí pé mo ń ṣe kankan ní iwájú ìta lọ́hùn yẹn kó tó di pé mo gba ìpè yẹn. Wọ́n ní ṣé kò sí ẹni tó lè yanjú ọ̀rọ̀ wàhálà tó ń lọ láàrin ó ṣekú Mohbad, ó ṣekú Mohbad? Wọ́n ní ṣé kò sí ẹni tó lè yanjú ẹ̀ ni? Mo ní kó lè bá a yanjú náà la fi ń pariwo ní gbogbo ìgbà wípé kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kan jọ̀ọ́, kán má fi ojú kékeré wo ọ̀rọ̀ justice for Mohbad tá à ń pariwo yìí. Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tá bá rí ẹnikẹ́ni tó ń sọ pé Wùmí ló pa Mohbad, onítọ̀hún ò mọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n Wùmí kàn ní ẹjọ́ tó pọ̀ láti jẹ́. Ìkan lára suspect ni Wùmí. A lè sọ pé Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n Wùmí ó ní ọ̀rọ̀ tó pọ̀. Yàtọ̀ sí pé ó jẹ́ ìyàwó Mohbad, ó tún jẹ́ kan lára àwọn tó wà pẹ̀lú ẹ̀ lásìkò ìgbà tó ṣaláìsí. Tó bá jẹ́ pé Wùmí ti ṣàlàyé nǹkan tó mọ̀ nípa bí Mohbad ṣe kú, ó lè má jẹ́ òun ló pa á. Ṣùgbọ́n tó bá ti jáde, tó ti ṣàlàyé pé à nǹkan báyìí o ni mo mọ̀ o, bó ṣe ṣẹlẹ̀ léléyìí o, àsìkò báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, kí nọ́ọ̀sì tó dé nǹkan báyìí la gbọ́ o, gbogbo ọ̀rọ̀ yìí ò bá ti débi tó dé dúró ń sìn. Àwọn blogger ń fà lọ́tún, àwọn tó jẹ́ blogger títí ẹ̀ náà, àwọn náà tó ń retaliate padà. Ọ̀rọ̀ tí wàá fẹ́ di tí wọ́n ń fà ó ti fẹ́ di bí ìjà gbòòrò. Ṣùgbọ́n mo gba ìpè kan sìn, ìpè yẹn ló jẹ́ nǹkan tó shock mi. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlàkẹ́, máa bá wa share program yẹn. Wọ́n ní wọ́n invite Prime Boy pẹ̀lú Spending. Àwọn olóyìn invite wọn? Wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n invite Prime Boy pẹ̀lú Spending wípé kan wá bẹ̀tẹ̀. Wọ́n ní ṣàdédé náà sọ pé kí Spending máa lọlé, wípé wọ́n tún ti detain Prime Boy again. Wọ́n wá ń bi mí léèrè pé kí ni mo lérò pé ó lè fa kán tún detain Prime Boy. Ṣé ẹ mọ̀ pé torí pé mi ò sí ńbẹ̀, kò jẹ́ kí n mọ nǹkan tí mo lè sọ, kò dẹ̀ jẹ́ kí n mọ irú ìdáhùn tí mo lè fọ̀ sí irú ọ̀rọ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó jẹ́ nǹkan tó ṣòro fún mi gan láti lè sọ pé bóyá pàtó nǹkan báyìí. Ṣùgbọ́n nǹkan tí mo lè sọ fún yín ni pé ẹni tó pè mí, ó jẹ́ ẹni tí ó jẹ́ pé ó ṣe kókó. Wọ́n dẹ̀ ní kí n má ti dárúkọ àwọn, páwọn làwọn pè mí, ṣùgbọ́n wọ́n làwọn máa wá fún wa ní details lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yẹn, wọ́n làwọn máa wá fún wa later. Ṣùgbọ́n tó bá wá fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́, tó bá wá fún wa ní details lórí ẹ̀, time yẹn gan la máa tó mọ ta ló pè mí, ta ló sọ fún mi. Ìgbà yẹn mo máa wá sọ fún yín pé ẹni báyìí ló sọ fún mi o. Ṣùgbọ́n mo lè sọ fún yín pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n tún ti detain Prime Boy padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ bá a ṣe máa ń ṣe ní apá ọ̀dọ̀ tí wọ́n ń bí, wọ́n ní ẹnìkan ò kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jẹ̀mọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé màmá tó fi ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ pẹ̀lú ayé gbẹ̀ngbẹ̀, torí pé gbogbo wa náà a jọ wà lórí justice for Mohbad láti yẹ ọjọ́ yìí ni. Níta dẹ̀ sọ fáwọn èèyàn ni pé àní padà tó ayé ọ̀rọ̀ rẹ o. Wọ́n ní wọ́n tún ti mú Prime Boy. Wọ́n ní wọ́n invite òun àti Spending pé kán wá ní àgọ́ ọlọ́pàá. Wọ́n ní but ìgbà tí wọ́n débẹ̀, ẹ máa share, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ máa bá wa share. But ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n náà sọ pé kí Spending máa lọlé, ṣùgbọ́n wọ́n tún ti detain Prime Boy. Ọ̀rọ̀ yẹn genuine dẹ̀ ní 100% nítorí ẹni tó sọ fún mi, 100% ni, kò lè mú nǹkan tì. Now, ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé kí la lérò pé ó tún lè fa nǹkan tí wọ́n fi tún lè detain Prime Boy again? Wọ́n ní ṣe bí wọ́n ti fi nọ́ọ̀sì sílẹ̀, wọ́n dẹ̀ ti fi Spending sílẹ̀, Wọ́n dẹ̀ ti fi Prime Boy fúnra rẹ̀ sílẹ̀. Ọkàn oníkálukú ti balẹ̀. A dẹ̀ ti ń retí pé ilé ẹjọ́ coroner ó ti ń súnmọ́. Àsìkò tí ìgbẹ́jọ́ coroner máa dé ó ti ń súnmọ́. Àwọn yẹn ti ń gbáradì pé everybody tó máa pàdé ní Kòròdú pé kí Prime Boy wá sọ nǹkan tó mọ̀, kí Spending wá sọ nǹkan tó mọ̀, kí Wùmí náà kóun náà wá sọ nǹkan tó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Bọ̀ ṣàdédé ni wọ́n gbọ́ pé wọ́n tún ti detain Prime Boy. Bí ìbéèrè táwọn èèyàn wá ń béèrè, kí ni nǹkan tá a lè sọ pé bóyá ó fà á? Kí ló lè sọ pé bóyá ó ṣokùnfà nǹkan tó fi lè tó detain Prime Boy again? Ìyẹn ni mo fẹ́ ká jọ fi ojú wò.
Ẹ ṣe, olóòtú. Mo dẹ̀ fi àsìkò mo fi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wá àti tó ń wà pátápátá. Ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ sọ wípé ó shock wa ni àbí pé ó jẹ́ ìyàlẹ́nu sí wa pẹ̀lú gbogbo àwa tá a bá mọ situation Nàìjíríà àti ìwà tí àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń wù. Nígbà tí ọ̀rọ̀ jáde tẹ́ sọ wípé wọ́n invite Spending àti Prime Boy, at the end of the day wọ́n detain Prime Boy. Ìyẹn ni túmọ̀ pé wọ́n ti mọ nǹkan tán fẹ́ ṣe bọ̀, kó má dàbí pé wọ́n kàn invite Prime Boy nìkan. Fine, wọ́n invite Prime Boy àti Spending sí station. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? First of all, nǹkan tó yẹ ká bẹ̀rẹ̀ wa ni pé gbogbo ọ̀rọ̀ incident Mohbad, gbogbo bí Mohbad ṣe rìn, tó ṣe lọ sí show, tó ṣe padà sílé, ṣé Prime Boy wà nínú fíìmù yẹn ni? Kò sí ń bẹ̀. Ìgbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ṣẹlẹ̀, tá a fi ń bi Wùmí tí òun náà pé kí ló ṣẹlẹ̀ nínú ilé tí Mohbad fi kú, Wùmí ò mà tí sọ̀rọ̀ till now. Prime Boy ni wọ́n detain. Ìyẹn ti show pé ọwọ́ àwọn alágbára kan wà ń bẹ̀ tí wọ́n ń support Wùmí. Kò dẹ̀ sẹ́ni tó lágbára ju Ọlọ́run ọba òkè lọ. Gbogbo tí wọ́n ń ṣe yìí, ó dàbí pé mi ò mọ̀ bí mo ṣe lè sọ ọ́nà òwe bàbá yẹn pé a ní ká mú lọ́wọ́ tútù díẹ̀ nìbọn. Ó dàbí pé ọwọ́ tí wọ́n fẹ́ fi mú, ọwọ́ tó fẹ́ fi jẹ́ kí Ọlọ́run tètè bínú ni. Ìbínú Ọlọ́run ni wọ́n ń wá. Àwa ń fi ẹ̀rọ àfi sọ pé à ń wá justice. Bó dà pé pàápàá jùlọ nínú ààwẹ̀ Ramadan tá a wà yìí, táwọn èèyàn ń gbàwẹ̀ lọ́wọ́, tí àwọn èèyàn bá fi ẹ̀dùn ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́dẹ̀ ń gbàdúrà, mo lérò pé táwọn tó wà nú ààwẹ̀ lọ́wọ́ báyìí tó máa fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run, àwọn tó ń lọ́wọ́ nínú ikú Mohbad àtàwọn tó ń wà nínú ọ̀rọ̀ pé wọ́n tún ti Prime Boy mọ́lé láì mọ̀ kankan, wọ́n fẹ́ rí ìbínú Ọlọ́run ni. Ìbéèrè tó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ wa ni wípé nígbà tá a ní Prime Boy wà nínú ilé tó kú, àwọn wo ló wà níbẹ̀?
Ìyẹn Mohbad.
Sorry, nígbà tí Mohbad kú nínú ilé, àwọn wo ló wà níbẹ̀? Ká bẹ̀rẹ̀ wa léèrè pẹ̀lú gbogbo tá a mọ̀. Wùmí wà nínú ilé, Àdúrà wà nínú ilé, DJ Bami wà nínú ilé, Darusa wà nínú ilé. Bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Wùmí, ó láwọn 15 làwọn ń gbé nínú ilé. Ǹjẹ́ láti jọ iṣẹ́ wo làwọn ọlọ́pàá ń ṣe tó bá ti jẹ́ pé a lè kọ́ wọn níṣẹ́ wọn, ṣùgbọ́n tó bá kú díẹ̀ káàtó tí wọ́n mọ̀, a lè sọ fún wọn látàrí pé wọ́n ti ń gbàbọ̀dè. Gbogbo aládẹ fojú ládẹ ń fetí gbọ́. Ṣé Wùmí tó yẹ ká invite station láti béèrè pé kí ló pa ọkọ ẹ̀? A dẹ̀ sọ pé ìjọba Nàìjíríà a dẹ̀ láà lófin. Up till date, wọ́n invite Wùmí. Ètò jábúrò Mohbad, wọ́n invite ẹ̀. Ètò jẹ́ tó yẹn bá òkú nínú ilé, torí àwọn ò mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, èèyàn ti láṣẹ láti máa bá òkú nínú ilé fúnra rẹ̀. Wọ́n invite ẹ̀ sí station àti bẹ́ẹ̀ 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 lọ up till now. Ṣé bí bàbá Mohbad ó kọ̀wé ìwé kóòtù sí Wùmí tí ò ti gbà dèrí, wọn sọ̀rọ̀ ń pa yẹn bọ̀, àwọn ọlọ́pàá lè invite Prime Boy àti Spending sí ilé sí station, wọ́n dẹ̀ detain Prime Boy látàrí pé kí ló ṣe? Ṣé nítorí pé ó sọ pé òun ṣe tán láti lọ sí kóòtù ni láti wá sọ tẹnu tiẹ̀? Ṣé bó fẹ́ sọ tẹnu tiẹ̀ ni? Kò ṣáà jáde kó sọ pé Wùmí ló pa Mohbad. Even Wùmí gan tó jáde tó sọ wípé Prime Boy ló pa Mohbad, kí làwọn ọlọ́pàá ṣe títì now? Bọ́ọ̀ dà pé game yìí ti ń wà mature báyìí. Tẹ́lẹ̀, à ń fọwọ́ ọmọ lé mu ni, à ń fi ọwọ́ ọmọ ìyá mú látàrí pé Wùmí àti Mohbad ẹ bọ́ ṣe fẹ́ ra wọn la fi ń fi ọwọ́ yẹn mu. Ṣùgbọ́n ní ìsọdà pé ká máa fi ọwọ́ ará àta mu. Bí ọ̀rọ̀ tí grandma sọ lórí program lánàá, wọ́n sọ pé tí ìjọba Nàìjíríà bá fail láti ṣe ẹjọ́ yìí dáadáa, wọ́n máa rí àwọn ará àta tó máa gbé ẹjọ́ yìí.
Àwọn international body.
Àwọn international body máa gbé ẹjọ́ yìí. Ìgbẹ́ lójú máa ti Nàìjíríà dó. Nàìjíríà ti ń fail wa already. Ní gbogbo ọ̀nà Nàìjíríà ti ń fail wa. Mélòó mélòó la fẹ́ kà? Ṣé lórí ètò ààbò òlu ni wọ́n ti fail wa?
Ìjọba ìpínlẹ̀ fail wa, ìjọba orílẹ̀-èdè fail wa. Ṣé lórí ẹ̀kọ́ ìwé ìlú ni wọ́n fail wa? Lórí youth empowerment ní Nàìjíríà ni wọ́n ti fail wa. Lórí pé ọmọ tún kú, gbogbo ara dẹ̀ mọ̀rin àjọbọ̀ ọmọ yẹn ṣe kú, ipe inú ilé lọmọ yẹn kú sí, ó lọ ṣóòde ni, kì í ṣe pé ó wà lórí sickbed fún 7 years. Kò sí kankan tó ṣe Mohbad, inú ilé ló kú sí, ẹ̀jẹ̀ wà lórí bed. Wọ́n dẹ̀ ní kámẹ́rà wà nínú ilé, kọ́lọ́pàá dẹ̀ máa deny fún ẹ pé kò sí kámẹ́rà. Prime Boy dẹ̀ sọ pé kámẹ́rà wà nínú ilé. Ṣé torí ẹ̀ náà ṣe ti Prime Boy mọ́lé, náà ṣe detain Prime Boy?
So ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé à ń sọ kinní kan fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan gbogbo wa ni, torí wọ́n sọ pé tó bá ń gbọ́ gbégbègbè, tó bá bá wọn gbé, olúwa rẹ̀ ò mọ̀ kán má padà lọ gbé sẹ́yìn kùlé olúwa ẹ̀. Mo tún sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí, mo tún repeat ẹ̀ fún yín wípé ẹnikẹ́ni ò lè tí ì fi ẹ̀sùn kan Wùmí wípé Wùmí ni ó pa Mohbad. Ṣùgbọ́n kinní kan tí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ ni wípé Wùmí jẹ́ kókó nínú ẹni tó jẹ́ pé ó ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ. Tí a bá dẹ̀ gbàgbé, Wùmí fúnra rẹ̀ náà ti sọ, ó lóun mọ̀ nǹkan tó pọ̀ nípa àwọn tí ó pa ọkọ òun, òun mọ̀ nípa àwọn tó bully ẹ̀ àti ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n wọn gba òun láàyè láti sọ bẹ́ẹ̀. Mo lérò pé tó bá jẹ́ pé ẹlòmíì ló sọ irú nǹkan tí Wùmí sọ yìí, àwọn ọlọ́pàá mọ irú ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ó dàbí kó jẹ́ pé irú Prime Boy tí wọ́n ní tí wọ́n mú sìn, kó jẹ́ pé òun ló jáde tó sọ pé òun mọ̀ nípa ikú tó pa Mohbad o, ṣùgbọ́n àwọn kan ní kóun máa sọ. Ká wá gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n arrest ẹ̀, ṣé ẹ mọ̀ pé ìdùnnú ló máa jẹ́ fún wa pé àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ takuntakun? Àwa ò sọ pé bí wọ́n ṣe mú Prime Boy àbí bọ́n tún ṣe detain ẹ̀ sìn, àwa ò ní pé kò dáa. Ṣùgbọ́n Wùmí gangan tó jẹ́ ìyàwó olóògbé, àfẹ̀sùn kan pé òun ló pa Mohbad. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ ká gbọ́ pé ẹ mú Wùmí náà, àti Wùmí àti Prime Boy, even àti Spending gan tẹ́ ẹ fi sílẹ̀, àti nọ́ọ̀sì tẹ́ ẹ ti fi sílẹ̀, àti gbogbo àwọn bíi 15 tí Wùmí sọ pé wọ́n ń bá wọn gbé nínú ilé, ẹ bá wa pè gbogbo wọn. Ẹnìkan fún mi ní message kan sìn, wọ́n ní lára àwọn ìdí táwọn fi rí i pé wọ́n arrest Prime Boy, wọ́n ní wípé wọ́n ti fẹ́ fún wọn ní date nílé ẹjọ́ coroner pé kí gbogbo wọn tó pàdé nílé ẹjọ́. Wọ́n ní tí a bá gbàgbé, níjó ní tí wọ́n fẹ́ kó Prime Boy pẹ̀lú Spending wá sílé ẹjọ́ náà, bá a ṣe gbọ́ pé ilé ẹjọ́ coroner yẹn kò tún sí ìtìmọ́ nìyẹn. Ńsìn àwọn tó jẹ́ agbẹjọ́rò àwọn bàbá Mohbad, wọ́n ti ṣe press release níjó ní tí wọ́n tún ti gbé ọ̀rọ̀ padà wípé kílé ẹjọ́ coroner kàn pé gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn nípa ìṣẹ̀lẹ̀ ikú justice for Mohbad yẹn. Ilé ẹjọ́ ti fẹ́ fún wọn date. Níta tó gbọ́n sí ni pé Prime Boy pẹ̀lú Spending, wọ́n ní wọ́n tún invite wọn sí police station, àgọ́ ọlọ́pàá. A dẹ̀ rí i pé wọ́n ní kí Spending máa lọlé, wọ́n tún detain Prime Boy. Ẹ wá jẹ́ ká bíra wa léèrè. Mi mọ̀ bóyá nǹkan táwọn èèyàn ń sọ bóyá lóòótọ́ ni. Wọ́n ní bóyá torí àwọn ọ̀rọ̀ àṣírí tí Prime Boy ti ń sọ, torí ṣe ń pé ẹ̀yin tẹ́ bá ń follow Prime Boy yẹn lórí social media, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló ń sọ sórí Instagram ẹ̀, tán dẹ̀ ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ sórí Facebook àti lórí TikTok. Prime Boy ti sọ pé òun ready láti wá kojú Wùmí nílé ẹjọ́. Wọ́n ní ṣó lè jẹ́ yẹn ló tún fa arrest ẹ̀ ṣá. Prime Boy ti jáde, ó lọ́pọ̀lọpọ̀ àwọn àṣírí ló ti ń jáde. Ó ní kí la tún wá. Ó ní ṣùgbọ́n tó bá di ilé ẹjọ́, òun máa sọ pẹ́rẹpẹ́rẹ, òun máa sọ̀rọ̀ tó pọ̀ gan. Wọ́n ní ṣáà lè sọ pé yẹn ló fà ṣá ayé gbẹ̀ngbẹ̀, àbí kí nìkan tẹ̀ ẹ̀rọ ń pa ẹ̀?
Ohun tí mo rò náà ni, Alhaji, wípé èmi mọ̀ wípé nínú ètò tá a ṣe lánàá, mo sọ wípé òun kálukú ló ní team tiẹ̀. Mohbad tó jólóògbé, ó ní team tiẹ̀ tí wọ́n ń jà fún justice fún. Bẹ́ẹ̀ náà Wùmí náà ní team tiẹ̀ tí wọ́n ń jà fún òun náà. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ọba òkè kò kì í sí lẹ́yìn alábòsí. Tí wọ́n bá ti Prime Boy mọ́lé, wọn lè ti òtítọ́ mọ́lé. Tí wọ́n bá ti Prime Boy mọ́lé, wọn lè ti Ọlọ́run mọ́lé o. Tí wọ́n bá rò bẹ́ẹ̀ kí Prime Boy ló láṣìírí lọ́wọ́ pé tí wọ́n bá ti mọ́lé káṣírí má bàa jáde, àṣírí máa jáde o, láìpẹ́ láì jìnnà dẹ̀ ni. Tábàdé rò bẹ́ẹ̀ pé true Prime Boy làṣírí ṣe máa jáde, wọ́n ṣe ti Prime Boy mọ́lé, lẹ́nu Wùmí fúnra rẹ̀ gan làṣírí ti máa jáde o. Nítorí pé ohun tó ń jẹ́ kàyéfì fún wa, fún èmi lára mi, ni wípé látijọ́ yìí, ǹjẹ́ àwọn ọlọ́pàá wọ́n tiẹ̀ mọ̀ pé wọ́n ṣe ń tìyàn mọ́ lérè? Àwọn tí wọ́n wà nínú incident ìgbà tí Mohbad kú, tí bàbá olóògbé tún lè confirm pé ẹ̀jẹ̀ wà lórí bed, wọ́n dẹ̀ tún lè confirm fún wa pé inú ilé tó kúkú sí náà ni wọ́n ti yẹ̀ ń bá mi. Bóyá ó ti wá wà nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà ní pé téèyàn bá ti kú báyìí.
Èèyàn láṣẹ láti ẹ̀ ń bá mọ̀kó nínú ilé ààrẹ kó dẹ̀ lọ sí bó ṣe wù.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
So ohun tó bá fi lè jẹ́ wípé gbogbo ilé ìṣẹ̀lẹ̀ nínú ilé yẹn, àwọn ọlọ́pàá, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, wọn dẹ̀ rí nǹkan kan ṣe. Ṣé lè ò ti wá ṣò wípé ọwọ́ àwọn alágbára kan wà nínú nǹkan tá à ń sọ yìí? Bó tẹ̀ jẹ́ pé a ti mọ̀ tipẹ́ pé ọwọ́ àwọn alágbára wà ń bẹ́ẹ̀ tí Wùmí fẹ̀yìntì, ṣùgbọ́n kò sí alágbára kankan téèyàn fẹ̀yìntì ọjọ́ ju Ọlọ́run lọ. Kò sí alágbára kankan tí ò lè dààyàn. A ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ alágbára tó jù báyìí lọ tí wọ́n ti ṣubú. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run ọba òkè ló ní kọ́kọ́rọ́ ẹ̀mí èèyàn lọ́wọ́. Ọlọ́run ọba òkè nìkan ló ní fuse ẹ̀mí èèyàn lọ́wọ́. Òun nìkan ló lè yọ ńgbà tó bá wù, òun sì ló lè dá padà ńgbà tó bá wù. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ ti Prime Boy, àwọn ò tí lè sọ wípé ní táwọn ọlọ́pàá ṣe ó dáa àbí kò dáa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ní opinion tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ á sọ wípé bóyá ó ní nǹkan míì tí wọ́n rí tó fi tì mọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ wípé bóyá wọ́n fẹ́ fi pamọ́ torí ẹ̀mí ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló máa rí ń sọ.
Oníkálukú a máa sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ á lè sọ pé bí wọ́n kàn fi save life ẹ̀ ní, bí wọ́n lè fẹ́ attack ẹ̀ látàrí ní tó fẹ́ sọ nílé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ sọ wípé bóyá àwọn team Wùmí náà nìkan tì mọ́lé. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, wọ́n tì mọ́lé, wọ́n tì mọ́lé, ìyẹn kọ́ ni kókó. So ìyẹn tó bá ní pé àwọn ọlọ́pàá lè ti Prime Boy mọ́lé, kí ló stop àwọn ọlọ́pàá láti pe àwọn tán wà nù ilé ńgbà tí Mohbad kú, láti invite wọn sílé ẹjọ́, láti invite sí police station, láti interrogate wọn, láti investigate wọn, gbogbo ohun tó ṣẹlẹ̀, bí Mohbad ṣe rìn lálẹ́ ọjọ́ yẹn kó tó di pé Mohbad jẹ́ jọlọ nípè? Ó ṣe wá jẹ́ pé Prime Boy àti Spending nìkan? Tá bá dẹ̀ wo story gbogbo bó ṣe lọ lọ́jọ́ yẹn, Spending ò bá wọn lọ lé after show.
Prime Boy.
Sorry, Prime Boy ò bá wọn lọ lé after show.
After show.
Spending tó bá wọn lọ lé gan kò bá wọn wà nínú ilé, apartment tiẹ̀ ló wà. Gbogbo tó kan Spending náà ni pé wọ́n pè òun fún nọ́mbà nurse. Bóyá wọ́n dẹ̀ invite nurse, bóyá wọ́n invite nurse, Spending ò mọ̀ sí.
Ó kàn fún wọn nọ́mbà.
Meanwhile, Wùmí jẹ́ ká mọ̀ wípé Spending ló mú nurse wá, but Spending jẹ́ ká mọ̀ wípé òun kàn fún wọn ní nọ́mbà nurse ni. Wọ́n invite nurse o, wọ́n invite nurse, òun ò mọ̀. Ìtò padà gbọ́ ni wípé Mohbad ti kú. Meanwhile, tí ó dẹ̀ mú gbogbo wọn tó fi yọjú sọ̀rọ̀ wọn ni pé wọ́n mọ̀ pé gbogbo ìgbà ni Mohbad àti Wùmí máa ń níjà, wọ́n dẹ̀ wọ́n ṣe yanjú ara wọn. Ṣùgbọ́n ká náà mọ̀ pé ó máa láti kú lọ ni, bóyá wọn bá yọjú sí wọn. Kí ló dé tí wọ́n wáyé bẹ́ẹ̀ tàwọn tó wà nù lé? Gbogbo bá a ṣe gbọ́ pé Mohbad ṣaláìsí, gbogbo ẹ̀rẹ́ làwọn ọlọ́pàá dẹ̀ gbọ́ pé wọ́n gbé sínú pósí, pósí tí ò tún gbà, wọ́n tún ṣẹ́ ọrùn ẹ̀ mọ́nú pósí. Ǹjẹ́ ṣó wá jẹ́ pé àwọn olówó nìkan ló lè gbèlú Nàìjíríà ni? Ṣé àwọn tálíkà ò lè gbèlú Nàìjíríà ni? Ó ṣe jẹ́ pé tó lówó nìkan bá ní case ló máa ń favour olówó? Ṣé case ò kì í favour tálíkà ni? Àbí torí pé àwọn Spending jẹ́ tálíkà, àwọn Mohbad jẹ́ tálíkà? Tó bá já àwọn top top politician ní nǹkan ṣẹlẹ̀ sí, ǹjẹ́ ṣerú eléyìí lè ṣẹlẹ̀? Tó bá jẹ́ ọmọ governor Lagos State àbí governor Ọ̀ṣun àbọ̀yọ̀ State àbógùn State ní gbogbo eléyìí ṣẹlẹ̀ sí, ṣé wọ́n ti ní wá justice jáde? Ṣé wọ́n ti ní wọ́n tó pa jáde? Bọ̀ torí pé ó jọ́ ọmọ tí ẹnìkan kò mọ̀, ṣùgbọ́n gbogbo wa lọ́lọ́run mọ̀. Bí Ọlọ́run ṣe dẹ́yìn governor lọ́lọ́run dá gbogbo wa. Gbogbo ẹni tẹ́ ẹ̀dẹ̀ wà nípò tẹ́ wà lónìí, àwọn tẹ́ ń fojú tẹ́ńbẹ́lú náà ni wọ́n jáde tán dìbò fún yín. Ṣé ọ̀nà tí wọ́n fẹ́ fi san padà rèé? Lagos State Government, ṣọ́nà tẹ́ fẹ́ fi san padà rèé? Àmọ́ bí governor ṣe jáde nígbà tá fẹ́ dìbò, nígbà tí Lagos State tí APC lose presidential election, nígbà tó di governorship election, àmọ́ bí governor ṣe jáde, bẹ́ẹ̀ ṣe ń lọ lè jọsìn, bẹ́ẹ̀ ṣe ń lọ spare part, bẹ́ẹ̀ ṣe ń lọ everywhere, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ káwọn ọmọ àwọn ọmọlúàbí Lagos State kí wọ́n jáde ká dìbò fún yín. Wọ́n mà ti jáde, wọ́n ti dìbò fún yín. Nísìsiyìí tí wọ́n á fẹ́ justice pé ẹni tó pa Mohbad, àdẹ́gbọ̀n kankan mọ́. Tó bá yá, ẹ má gbàgbé pé ìbò tún ń bọ̀ o. Ọdún 4 tún máa pé tá a máa dìbò. Kò wá síbẹ̀ ṣe lè kó gbogbo sójà jáde tán. Àwọn ọ̀dọ́ ti ń gbọ́n o, nítorí pé tó bá lè ṣẹlẹ̀ báyìí tí ẹ̀ lè handle case kan báyìí láti ọdún tó kọjá, oṣù 5 tó ti kọjá lọ.
Oṣù 6 ti kọjá.
Oṣù 6 ti kọjá, àlè handle case ọmọ tó kú. Míwẹ̀ gbogbo tá a dẹ̀ ti gbọ́, tá a ti rí kalẹ̀ yìí, ó wà easier fáwọn ọlọ́pàá gan láti mọ ohun tó ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká bira léèrè tó fi ti Prime Boy mọ́lé lónìí.
Ẹ má jẹ́ ká gbàgbé pé a máa ń dáṣà kan wípé tí a bá dájọ́ nílé ayé, tá a bá dá dáadáa, Ọlọ́run máa ń tún dá.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Ẹ̀yin ìjọba Nàìjíríà, mo fẹ́ kí ẹ jẹ́ ká rántí kinní kan wípé lábẹ́ bó ti wulẹ̀ kó rí, even gan kó jẹ́ pé èrú lẹ ṣe tẹ̀ fi wọlé, kó jẹ́ pé èmi lẹ̀ ṣerú o, but even gan kó jẹ́ pé èrú lẹ ṣe Tẹ̀ fi wọlé, àwọn èèyàn sì dìbò bàdí yìí.
tẹ́ fi wọlé.
Ìdájọ́ tó jẹ́ pé ara yóò ní gbàgbé yín, ẹ ó máa padà. Ìdájọ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe é, ara yóò ní gbàgbé yín. Gbogbo ìgbà làwọn èèyàn á dẹ̀ máa sọ̀rọ̀ yín wípé ẹ ṣe dáadáa. Ṣó ti padà? Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa share. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ má bá wa share, ẹ má bá wa share. Ẹ bẹ́ ṣe wọlé, ẹ má bá wa share. Ìdájọ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe é, gbogbo àgbáyé ò ní gbàgbé yín. Mohbad, àwọn tó bí, àwọn tí ò jẹ́ nǹkan kan ni, ṣùgbọ́n kẹ́ ẹ jẹ́ ká rántí pé àtẹni tó jẹ́ nǹkan, àtẹni tí ò jẹ́ nǹkan, Ọlọ́run ló dá gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká gbàgbé ibi tí a ti ń bá ọ̀rọ̀ justice for Mohbad bọ̀. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yẹn, ọ̀tọ̀ níbi tí gbogbo wa kọ́kọ́ fọkàn sí, ọ̀tọ̀ níbi tá a fojú sí, kó tó di pé alẹ́ tàrí pé ibi tá a fojú sí, ọ̀nà ò gbàbẹ̀. Ibi tá a fojú sí, ọ̀nà ò gbàbẹ̀, kó tó di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé, "Ah, Sam Larry ló pa, Naira Marley ló pa." Èmi ò sọ pé Sam Larry mọ̀ ń pa ẹ̀, mi ì dẹ̀ ní kò mọ̀ ń pa ẹ̀. Mi ò sọ pé Naira Marley mọ̀ ń pa ẹ̀, mi ì dẹ̀ ní kò mọ̀ ń pa ẹ̀.
Pa ẹ̀.
Ṣùgbọ́n kókó tó wà nínú ọ̀rọ̀ yẹn ni wípé ẹ má jẹ́ kán fi ìyà jẹ aláìṣẹ̀. Ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ẹ̀, ẹ kàn bá wa fi ojú wọn hàn kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá tún ń ṣerú ẹ̀. Kí la fẹ́ gbà nínú ká máa para wa? Kí nìkan tá a fẹ́ gbà nínú ká dẹ̀mí ọmọ làkejì, ká dẹ̀mí ẹ̀ légbodò? Kí nìkan tá a fẹ́ gbà nínú ká gbẹ̀mí ọmọ kékeré? Àgbàlagbà gan tó bá gbẹ̀mí ẹ̀, kò ń ṣe nǹkan tó bójú mu. Abẹ́yìn ìjọba Nàìjíríà, bóyá tẹ́ bá tiẹ̀ ṣe ìdájọ́ eléyìí, bóyá Nàìjíríà lè tùbàtúṣẹ́. Wọ́n náà tún ti mú Prime Boy. Èmi ò sọ pé wọ́n ṣe mú Prime Boy o, mi ì dẹ̀ sọ pé bí ọlọ́pàá ṣe mú ò dáa o, torí pé àwọn náà mọ reason tí wọ́n ṣe mú. But èrò pọ̀ tó yẹ kán mú, àwọn èèyàn pọ̀ tó yẹ kán mú. Wùmí ṣàlàyé, ó lè yan 15 ló ń bá wọn gbénu ilé.
Ẹlẹ́ẹ̀kẹta tó máa ti Prime mọ́ lélẹ́lẹ́.
Ẹ sọ̀rọ̀ kan lọ.
Bẹ́ẹ̀.
Ẹni.
Ẹlẹ́ẹ̀kẹta tó máa ti Prime mọ́ lélẹ́lẹ́ yìí, ó ṣe jó nìkan ni? Ṣọ́jọ́ ń gbélé ni? Ṣé bí Mohbad náà ló invite Prime Boy sílé ẹ̀, tẹ́dẹ̀jọ lọ sí show, àti show ní Prime Boy wọ́n ti depart. Ọ̀tọ̀ ní tí Wùmí sọ fún wa, ó ní wọ́n ń jà, wọ́n gbára wọn lẹ́sẹ̀ ní show. Òun sáré bọ́ọ̀lù ẹnu mọ́tò lọ pa wọn yẹn ní inú mọ́tò kejì láti wá separate ìjà wọn. Meanwhile, ẹgbẹ́ tó dẹ́ release Prime Boy, ọ̀tọ̀ ní tí Prime Boy sọ fún wa. Ìjọ tó release Prime Boy, tábà gbàgbé, wọ́n tún lọ tì mọ́lé padà. Wọ́n tún lọ tì mọ́lé padà kó tó di pé atẹ́gùn díẹ̀ tún fẹ́ sí i fúngbà díẹ̀ tó tó release ẹ̀. Kí ló dé tó tó àti Prime Boy mọ́lé? Ìyẹn ni pé nǹkan kan ń bẹ nínú kòkò Wùmí tí Prime Boy mọ̀. Ó ní Prime Boy ṣe ń dúró lórí pé kán invite Wùmí wá, torí a lè ní kí Prime Boy sọ̀rọ̀ ní ìsìn kan tún lọ ló against ẹ̀, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí Wùmí wá ń bẹ, kán invite Wùmí wá. Nígbà táwọn ọlọ́pàá bá lè invite Spending àti Prime Boy sí police station, àkọ́ wọn níṣẹ́ wọn, ṣùgbọ́n ká fojú inú wò, kí ló dé tí wọ́n invite Wùmí náà sí police station?
Ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ gidi ni. Ẹ wá má jẹ́ ká gbàgbé, a lè kọ́ ọlọ́pàá níṣẹ́ wọn gẹ́gẹ́ báyé bọ̀bọ̀ ṣe sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, common sense ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kéré gan. Wùmí sọ pé èèyàn 15 ló bá wọn gbé nínú ilé. By now, bí wọ́n ṣe mú Prime Boy, káàtì wọ́n mú Prime Boy, fine, torí mi ní parọ́, àwọn èèyàn ń fi ẹ̀sùn kàn àwọn ọlọ́pàá. Wọ́n láwọn ò mọ àwọn tó ń lo ọlọ́pàá, nítorí pé ilé ẹjọ́ coroner tó ti fẹ́ fún wọn ní date. Wọ́n dẹ̀ ti ń serve gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn, wọ́n ti ń serve wọn níwèé pé kí gbogbo wọn yọjú. Nínú ọ̀rọ̀ tá a dẹ̀ gbọ́ gan, wọ́n ní bí àwọn agbẹjọ́rò bàbá Mohbad bọ́n ṣe fẹ́ fún Wùmí ní ìwé, wọ́n ní títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n rí Wùmí fún ní ìwé kóòtù yẹn lórí ọ̀rọ̀ DNA. Wùmí dẹ̀ ti sọ̀rọ̀ kan rí pé bàbá Mohbad ní ò kàn sóhun nípa ọ̀rọ̀ DNA. Ó lóun kàn ń gbọ́ tí wọ́n ń pe òun lórí social media ni pé ibẹ̀ ni kóun ti wá ṣe DNA. Ó ní tóun bá ti rí ìwé láti ilé ẹjọ́, tóun bá ti rí court warrant, ó lóun máa lọ ṣe DNA. Láti nǹkan bí ọjọ́ mélòó kan sìn, wọ́n náà ti ń fi ìwé yẹn wá Wùmí káàkiri pé wọ́n rí.
A sọ pé Wùmí ló pa Mohbad, mo tún repeat ẹ̀. Ṣùgbọ́n tí Wùmí bá nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́, ó yẹ kó wá sọ nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad yẹn. Oṣù 6 ti kọjá ń sìn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, èmi lérò pé ọlọ́pàá Nàìjíríà mọṣẹ́ gan. Mo dẹ̀ gbàgbọ́ pé tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ yẹn dáadáa. Àfi tọ́lọ́pàá ò bá fẹ́ ṣiṣẹ́ ló ṣẹ́kù. Wọ́n mú Prime Boy lẹ́ẹ̀kínní, wọ́n mú lẹ́ẹ̀kejì, wọ́n mú lẹ́ẹ̀kẹta. Kò yẹ kó jẹ́ pé òun nìkan lè máa mú. Ẹ pé gbogbo àwọn tó bá wà, even tí Prime Boy bá wà nínú ẹ̀, ẹ mú. Spending tó bá fẹ́ mú, ẹ mú. But kò sí òfin tó bá dé ẹnìkan tó máa fẹ́ ẹnìkejì sílẹ̀. Wùmí gangan tó jẹ́ ìyàwó olóògbé, òun náà ń bẹ́ńbẹ́ lásìkò ìgbà tí Mohbad kú. Prime Boy ò sí bẹ́ẹ̀ nígbà tó kú, Spending ò sí bẹ́ẹ̀ nígbà tó kú, ṣùgbọ́n Wùmí wà ń bẹ̀ àti gbogbo àwọn míì bíi Dàrúṣà, Àdúrà àtàwọn 15 míì tí Wùmí sọ pé wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń bá wọn gbénu ilé. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí ẹ bá ro ti gbogbo èèyàn tàbí tẹ́ ẹ bá tiẹ̀ bẹ̀rù anybody, ẹ rántí pé iná bímọ, nǹkan kan ò dẹ̀ ní ṣe àwọn ọmọ tiyín náà. Ṣé wàá rẹ tí ò bá fẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ ẹ̀? Kò sí iye téèyàn lè gbà, owó máa ń tán o, ojú dẹ̀ máa ń ti owó nígbà míì. Ṣùgbọ́n kò sí nǹkan tó dáa tó kólúwa ẹ̀ kó ṣe òdodo pẹ̀lú nǹkan tó bá ń ṣe. Kò sí nǹkan tó dáa tó pé kẹ́ ẹ sọ òtítọ́ pé ọ̀rọ̀ tó wá. In fact, ẹjọ́ mi máa ń bẹ́ńlẹ̀ tẹ́lómi ayé gbẹ̀ngbẹ̀, ẹlòmíì á sọ pé tóun ò bá fi lè sọ òtítọ́ bí ọ̀rọ̀ yìí, ó better kó o má dà sí.
Kò ń dákẹ́.
Ẹ wo bí tá a ti ń bọ̀rọ̀ bọ̀, Naira Marley ni, Sam Larry ni.
Sam Larry Ní bẹ́ẹ̀ni.
Mo ti ẹ̀rọ tí pé àwọn nǹkan tá a treat gbà yẹn, àwọn yẹn tiẹ̀ ń bá yín jà lórí ètò gbà yẹn pé wáyé tẹ́sí lè máa gbèjà Naira Marley àti.
Tí mo sọ pé Tí wọ́n níbi tọ́rọ̀ ń lọ yìí, ọ̀rọ̀ lè má rí bẹ́ẹ̀ mọ́ o, ipe volume orin lè yí padà níbẹ̀rẹ̀ ńgbà yẹn táwọn sọ pé Naira Marley àti Sam Larry ni. Torí kí ló mẹ́mi sọ bẹ́ẹ̀ ńgbà yẹn ni wípé nígbà tí incident yẹn ṣẹlẹ̀, Naira Marley ò sí nílé, Sam Larry ò sí nílé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sọ pé àṣebẹ́ làwọn boys tó lè ṣiṣẹ́ fine. Ètò pamọ́ sójú àwọn ẹ̀dá, ojú Ọlọ́run tó. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe ń lọ, bẹ́jọ́ ṣe ń lọ, ohun táwọn ọlọ́pàá gbé jáde fún wa náà ni wípé ẹ̀sùn tó fi kan Sam Larry àti Naira Marley ni pé wọ́n jẹ̀bi bully and assault. Ẹ̀sùn tó fi kàn wọ́n nìyẹn o. Látìgbà yẹn dẹ̀ ni a rí i pé bọ́rọ̀ ṣe ń lọ yìí títí dòní, àmọ́ tí gbọ́ ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Meanwhile, nígbà tí Prime Boy ń sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ díẹ̀ tó rọra sọ, kò mọ́ tí mẹ́nu bà pé Naira Marley àbí Sam Larry, ṣùgbọ́n gbogbo ohun tó ṣàdó lórí ni wípé kóun àti Wùmí káwọn pàdé ní court, kóun àti Wùmí pàdé. Kí ló dé táwọn ọlọ́pàá wá invite Prime Boy nìkan àti Spending, tani kí Spending máa lọ? Kí ló dé tí wọ́n invite Wùmí? Ṣé ó fẹ́ máa farahàn wípé àwọn alágbára wà nù ọ̀rọ̀ yìí ni àbí báwo? Ṣé bí wọ́n sọ pé kò sẹ́ni tó kọjá òfin ni? Tí ó bá ti sẹ́ni tó kọjá òfin, kàn ṣe gbogbo nǹkan lọ́nà tó tọ́ àti tó yẹ. Bí Alhaji ṣe sọ, Wùmí sọ pé àwọn bíi 15 làwọn ń gbénu ilé. Ṣé gbogbo àwọn tó wà nílé yẹn ṣé kọjá òfin ni? Gbogbo àwọn tó ń dárúkọ so far so good tó wà nílé, ṣé kọjá òfin ni? Láti ẹ̀ ti gbọ́ tẹnu wọn. Kí ni ipa táwọn ọlọ́pàá ti kó láti ìgbà yẹn títí dìsìn? Investigation wo náà ti ṣe títí dìsìn? Bọ̀n tó máa ṣe ni pé kán invite Prime Boy àti Spending, kán máa ti Prime Boy mọ́lé. Ṣé látàrí pé Prime Boy sọ wípé tó bá jẹ́ pé àti show ni Mohbad ti gbé ẹ̀jẹ̀ lọ sílé ni, ṣé wọn ní lọ sí hospital? Àbá tí show ló ti gbé ẹ̀jẹ̀ lọ sílé, tẹ́jẹ̀ wà lórí bẹ́ẹ̀dì ni?
Àbí torí pé lóun fẹ́ wá sọ̀rọ̀ ní ẹjọ́?
Àbí torí pé òun fẹ́ sọ̀rọ̀ ní ẹjọ́? Tó bá lóun fẹ́ sọ̀rọ̀ ní ẹjọ́, kò ṣáà lóun fẹ́ sọ pé Wùmí ló pa Mohbad, ó fẹ́ sọ tẹnu ẹ̀ ni.
Ó dẹ̀ fẹ́ sọ nǹkan tó mọ̀.
Ó fẹ́ sọ tó mọ̀ tójú ẹ̀ rí. Bó dẹ̀ ṣe fẹ́ sọ ló yẹ káwọn ọlọ́pàá náà kẹ́ jẹ́ kí Wùmí náà wàá sọ tẹnu ẹ̀, kí Spending náà sọ tẹnu ẹ̀, kádùrá náà wàá sọ tẹnu ẹ̀. Nígbà tẹ́ bá kó gbogbo pọ̀ tó sọ tẹnu wọn pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe, pẹ̀lú field yín, ẹ ti mọ ibi tọ́rọ̀ kù sí, ẹ ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ẹ̀bẹ̀ là ń bẹ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó, torí ìpínlẹ̀ Èkó lẹ́jọ́ wà, pàápàá jùlọ Lagos State Government. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n látàrí pé nígbà tẹ́ ẹ nídìí àwọn èèyàn báyìí, nígbà tẹ́ ẹ nídìí ìbò láti wọlé padà fúnjọba, àwọn tẹ́ ẹ ní ẹ wá bá wọn o, wọ́n sì jáde, wọ́n sì dìbò fún yín, wọn àjẹkójú tì yín.
Wọn jẹ́ kí party mi wọlé bí party mi ṣe wọlé nígbà presidential election. Ó wá kẹ́yìn náà wá wo eléyìí pé ó yẹ kẹ́ ẹ ṣe ètò jẹ́ justice fún wọn padà, nítorí pé kìí ṣe Mohbad nìkan ló fẹ́ justice, gbogbo àgbáyé ló fẹ́ justice fún Mohbad. Gbogbo àgbáyé ló fẹ́ justice fún Mohbad. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ àwọn ètò ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kò tẹ̀wọ̀n lọ́rùn, ẹ tiẹ̀ ṣe lè kó múnú àwọn èèyàn dùn, ká sọ pé ní tẹ́lẹ̀ yìí o, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ṣe bẹ́bẹ́.
Ṣe rí ẹ̀kọ́ kan tí mo fẹ́ kẹ́yìn ìjọba tó kọ́ nínú ọ̀rọ̀ yìí ni pé kò sí nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí kọjá wípé ìjọba nìkan ló lè bá wa yanjú ọ̀rọ̀ yìí. Ìjọba nìkan ló lè mú ìdájọ́ òdodo wá. Ṣé rí gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wípé Wùmí ló pa Mohbad, èmi máa ń sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ilé ẹjọ́ nìkan, ilé ẹjọ́ nìkan ló máa sọ pé Wùmí ló pa Mohbad. Ṣùgbọ́n tá a bá sọ pé Wùmí ò ní ẹjọ́ tó pọ̀ láti jẹ́ nínú ọ̀rọ̀ yìí, Àkànparọ́ tara wa jẹ.
À ń parọ́ tọrọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ní ẹjọ́ tó pọ̀. In fact, òun fúnra ẹ̀ náà tún ti sọ wípé òun mọ púpọ̀ nípa nǹkan tó pa Mohbad, ṣùgbọ́n àwọn kan ní kó máa sọ̀rọ̀. Ìbéèrè ni pé àwọn wo ló ní kó máa sọ̀rọ̀? Àwọn wo gangan ló ní kó máa sọ̀rọ̀? Ìbéèrè ni pé àwọn wo ló ń bẹ lẹ́yìn kán máa arrest Prime Boy nìkan tàbáwọn Spending nìkan? Òfin tó bá dé nìkan, ó yẹ kó de gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ governor, former governor of Oyo State, kí n fi fún yín lápẹẹrẹ, kọ́nà kó jọ kó bá wa délé fún wọn.
Àmín.
Bàbá yìí, mo sọ̀rọ̀ nípa former governor Ajimobi of his blessed memory ní Ọ̀yọ́ State. Wọ́n lọ síbi program kan, wọ́n ní lẹ́yìn tán bá ti ṣe gómìnà tán, wọ́n náà ti sọ fọ́lọ́run wípé àwọn ò ṣe nǹkan kan mọ́. Àṣẹ tá a bá ń sọ̀rọ̀, àṣẹ ń bẹ lẹ́nu wá ń gbà míì. Wọ́n ṣe ọdún 4 àkọ́kọ́, wọ́n rò pé kò ṣẹlẹ̀ rí ní Ìbàdàn kí governor wọlé lẹ́ẹ̀mejì Lọ́yọ̀ State.
lọ́yọ̀ State.
Bọ́n tó ṣe rántí nìyẹn pé ah, káwọn tó ṣe ẹyọ kan sí i. Ṣe é rántí ọ̀rọ̀ tí wọ́n sọ tẹ́lẹ̀ pé tán bá ti ṣe governor tán, àwọn ti sọ fọ́lọ́ pé àwọn ò ṣe nǹkan kan mọ́? Wọ́n tó contest lẹ́lẹ́kejì, Ajímọ̀bí tó wọlé. Kọ́lọ́n kó jò kó bá wa délé, kọ́lọ́n kó wọlé anú àwẹ̀ kó bá wa délé fún wọn. Wọ́n ṣe gómìnà tán fún ọdún 8 ní bàbá bá tó rántí pé àwọn tó fẹ́ lọ sí Senate. Bí wọ́n ṣe dìbò nìyẹn tí wọ́n lulẹ̀, tí wọ́n wọlé. Odidi sitting governor Lọ́yọ̀ State tí ò dẹ̀ wọlé fún Ní Senate.
lọ́yọ̀ State. Senate.
Ibi tí mò ń lọ ni pé governor Lagos State ni mo fẹ́ bá sọ̀rọ̀, Governor Babájídé Sanwó-Olú. Nǹkan kan lèèyàn máa ń ṣe tó jẹ́ pé àwọn èèyàn ń fi ń gbàgbé èèyàn rárá. Ìdájọ́ tó wà nílẹ̀ yìí, tẹ́ ẹ bá lè ṣe káwọn èèyàn dẹ̀ sọ pé Sanwó-Olú try, in fact, ó tiẹ̀ ṣe ìdájọ́ Mohbad, kò kú ṣe pé ìdájọ́ yẹn fẹ́ ná yín ní kankan. Kẹ́ẹ̀kan sọ fáwọn tó jẹ́ ọlọ́pàá àtàwọn tó jẹ́ adájọ́ wípé kán ṣe ìwádìí tó bá dáa lórí ọ̀rọ̀ yẹn, kán dẹ̀ má fi síbì kan, kán má support ẹnìkan, ẹni tó bá lọ́wọ́ nínú ikú yẹn, pé kán dẹ̀ fi ojú onítọ̀hún kán fi hàn. Orúkọ yìí ò ní parẹ́. Gẹ́gẹ́ bí nǹkan táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan wípé lásìkò ìgbà tí Peter Obi tó win Lagos State lásìkò presidential election, inú tèmi gan ò dùn pé àti gbọ́ sọmọ yìí máa wá gba Èkó mọ́ wa lọ́wọ́ ni. Ẹ wá dúró báwọn yẹn ṣe ṣùgbọ́n yín nígbà yẹn tẹ́ ẹ̀ dẹ̀ fi wọlé. Ṣùgbọ́n promise tẹ́ ṣe fún wọn ni pé ẹ máa jà fún ọ̀dọ́, ẹ máa jà fún ìlú. Nàìjíríà le koko lásìkò yìí, àmọ́ nǹkan tá a máa ṣe tọ́lọ́ fi máa ń gbàdúrà èèyàn. Ẹ ṣe tó tọ́ lórí ìdájọ́ Mohbad yìí o, ẹ ṣe tó tọ́ lórí ẹ o. Èmi ò sọ pé báwọn ọlọ́pàá ṣe mú Prime Boy ò dáa, ṣùgbọ́n gbogbo àwọn tó ṣẹ́kù tó bá yẹ kán mú, ẹ jẹ́ kẹjọ kó gbogbo wọn kán dẹ̀ pàdé nílé ẹjọ́, kó ní kálukú sọ ti tẹnu ẹ̀. Bóyá Wùmí gan wọ́n ti ẹ̀ ń parọ́ mọ́ ni. Ẹ jẹ́ kán kó everybody, kí Wùmí wà ń bẹ̀, kí gbogbo àwọn tẹ́jọ́ ń gbélé wà ń bẹ̀, kí governor pàṣẹ. Lóòótọ́ president busy níbi táwọn wà, but inú state yìí lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán kó everybody. Kò ń ṣe pé kán máa fìyà jẹ wọ́n là ń sọ, ṣùgbọ́n kán bi oníkálukú léèrè kí ni wọ́n mọ̀, kán tiẹ̀ sọ ní tí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ yẹn, kán jẹ́ kí gbogbo wa ó sinmi.
Bóyá wọn àti ẹ̀ parọ́ ni.
Even kan tiẹ̀ parọ́.
Bóyá wọn àti ẹ̀ sọ tòótọ́ ni, ká tiẹ̀ mọ̀ ẹ́ pé gbogbo àwọn tó ń wà nínú ilé tí Wùmí sọ pé àwọn 15 àwọn wà ń bẹ̀, kán kó gbogbo wọn.
Kó oníkálukú sọ tẹnu ẹ̀.
kẹ́rẹ̀ Interrogate, kó kálukú sọ tẹnu ẹ̀, ká mọ̀ pé à wọ́n ti investigate wọn o, ibi tọ́rọ̀ wà ní, ibi tọ́rọ̀ ń lọ ní. Ká tiẹ̀ wá parọ́, ká tiẹ̀ sọ tòótọ́.
Bọ́ níbi tọ́rọ̀ wá dé yìí, wá jẹ́ pé Prime Boy nìkan ni wọ́n arrest. Meanwhile, Prime Boy ò sí nínú ilé nígbà tí gbogbo incident yìí ṣẹlẹ̀. Kí wàá lórí tó yẹ pé Prime Boy ni wọ́n arrest? Ṣé kìí ṣe pé nǹkan ń bẹ níbẹ̀ tó fi jẹ́ pé Prime Boy nìkan ni wọ́n arrest? Nǹkan kò gbọ́dọ̀ ṣe Prime Boy, nítorí pé òun náà gbọ́dọ̀ sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun náà gbọ́dọ̀ sọ tẹnu ẹ̀. Kíjọba ìpínlẹ̀ Èkó kán má gbàgbé pé ńgbà tẹ ní ìdí àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́ ajáde àdìbò fún yín kójúmọ́ bá àtì yín, torí pé ojú ti tì yín ní presidential election odidi Lagos State. Odidi Lagos State, bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn à wọlé ní odidi Lagos State. Kẹ́ ẹ̀ mọ ìtumọ̀ ẹ̀. Ẹ̀ dẹ̀ wo bí ọ̀dọ́ ṣe jáde. Kì í ṣe arúgbó ló jáde fún yín o, àwọn ọ̀dọ́ ni o. Àwọn ọ̀dọ́ tẹ̀yìn kò fojú rí tẹ́ ẹ̀ mọ̀ rí bọ̀, látàrí ìfẹ́ tán ní sí ìpínlẹ̀ Èkó, látàrí ìfẹ́ tán ní sí ìran Yorùbá náà ṣe jáde tí wọ́n dìbò wípé kí Lagos State wọlé. Wọ́n ẹ ti wá wọlé nìsín, ẹ dẹ̀ ṣèpinnu pé ẹ máa ṣe tàwọn ọ̀dọ́. Ó ti wá ṣẹlẹ̀ sọ̀dọ̀ nísìn. Promising star ló ṣẹlẹ̀ sí o, ọmọ ológo ló ṣẹlẹ̀ sí. Ǹjẹ́ ipa wo lẹ̀ ń kó nípa ẹ̀? Bí ọ̀rọ̀ tí olóòtú sọ, bó ṣe invite Prime Boy tán tì mọ́lé, àwọn òní àní ò dáa. Ẹ ti ń gbègbèsè náà nìyẹn. Ẹ wá gbègbèsè, kẹ wá pe àwọn yòókù náà, kẹ fi wọ́n sátìmọ́lé, kẹ wá máa invite ẹnì kọ̀ọ̀kan kán máa sọ tẹnu wọn. Prime Boy ní kó lè wà látìmọ́lé, káwọn yòókù kán wà free and kán máa rìn kiri, kínú wá dẹ̀ dùn. Kò sóyè pé òfin ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òfin tálíkà lòfin mú lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Òfin òmólówó. Bẹ́ẹ̀ ni, òfin òmólówó, tálíkà nìkan lòfin mú, àtàwọn tó bá ní bàbá àṣàlẹ̀ ní òfin òkè ń mú. Ẹ̀yìn bẹ́ẹ̀ tàwọn tó kù náà sí station, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu òkè, ẹ gbọ́ tẹnu wọn, káàdì ibi tó rọ̀ ń lọ. Pàápàá jùlọ, Wùmí náà ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ẹ má máa gbé Wùmí pamọ́ pé kó kẹ́ máa ti àwọn èèyàn mọ́lé. Ebo ni àwọn Mohbad olóńnàjọ wà nù ilé tó fi gbẹ̀mí mì, tó fi ẹ̀ ń bá mẹ́. Ṣé bòun ló wà nù ilé? Òun dẹ̀ ló jáde recently tó sọ pé òun mọ nǹkan tó ṣekú pa Mohbad, ṣùgbọ́n ẹ̀rù ń bọ̀ láti sọ̀rọ̀. Kí ló dé tẹ̀wá lé invite ẹ̀ láti sọ tẹnu ẹ̀? Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ bá wa ṣètò tó àti ètò yẹ kínú àwọn ọ̀dọ́ kó lè dùn.
Tó a jẹ́ pé bó ṣe jẹ́ òun nìyẹn, ṣùgbọ́n mo sọ fún ilẹ̀ kan, mo ní ẹni tó pè mí tó fi tó mi létí, wọ́n sì máa wá fún wa ní details lórí ètò yìí. Ìyẹn ni pé a máa padà wá, tá a sì máa wá ṣàlàyé fún yín pé bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ẹni tó sọ̀rọ̀ yẹn gangan, wọ́n máa fún wa ní details lórí ẹ̀. Akànnì ká jẹ́ kẹ́ ẹ gbọ́ ni wípé àwọn ọlọ́pàá Nàìjíríà, ìlú Èkó especially, torí mi máa ń sọ pé tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, Wọ́n mọṣẹ́ tán lè ṣe.
Ó máa ṣe.
Ìdí tí wọ́n ṣe wá tí ì ṣiṣẹ́ tó yẹ kán ṣe ni ò tí ì yé mi. Àwọn èèyàn dẹ̀ ń sọ pé bóyá àwọn alágbára kan ló wà ń bẹ ọdún, èmi ò tí ì gbàgbọ́ ṣá, but gbogbo wa náà àjọ máa fọkàn tẹ̀lé kinní yẹn bó ṣe ń lọ náà ni. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi tó ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣé o.
Àjẹ́ pé a tún pàdé.
Bẹ́ẹ̀ ni, a tún máa pàdé. Abímbọ́lá Ọlágbàtúgbẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ lórúkọ tèmi náà. Ire o.